أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات إنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. Kí gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé pé a kú dídí àsìkò yìí àti gbogbo ibi tí a bá ti ń gbómi lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wà nílé kí ó nìsín ni ẹnìkan sẹ́ǹdì fídíò kan sí mi. Fídíò yẹn ó bà mí lẹ́mìí jẹ́ pé irú kọ́lọ̀ wo ni àwa mùmínì, àgàgà àwọn àfáà, là ń pèǹtì Islam báyìí? Irú kọ́lọ̀ wo là ń pèǹtì Islam báyìí? Àwọn tó máa ń pè wá ní orúkọ tí ò dáa, á máa bínú pé àwọn ẹlẹ́sìn gba àwọn ẹlẹ́sìn àwo. Àwa ara wa là ń pè ara wa ní nǹkan tí ò dáa. Fídíò náà dá lórí fídíò àfáà wa Dr. Sarumi, àfáà Fatai ọ̀rẹ́ mi. Wàláì, mo ní láti wá yín kàn báyìí o. Ẹ ti change o. Bí mo ṣe mọ̀ yín sí kọ́lẹ̀ wà nísìnyí mọ́. Àní mọ̀ ṣe ntẹ̀ ra wọlé tẹ̀ ń ṣe láti jọ yìí. Ẹ sáà ń ṣe, sáà sì ń rí i pé ẹ ń ṣe tiyín. Ọmọ ọlọ́mọ tó ṣaláìsí, àfáà Lukman tó ṣaláìsí, tí gbogbo kálukú ń kẹ́dùn rẹ̀, tí kálukú ń ṣe, ẹ tún fẹ́ máa tún fi dẹ́jọ́ lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìbànújẹ́ ńlá ni kinní yẹn jẹ́? Ó dàbí kinní yẹn ò dùn yín, àfáà Fatai. Wàláhì kò dùn yín. Tó bá dùn yín, gbogbo ohun tẹ́ ń sọ yìí ẹ̀ ní sọ rárá. Ah, ìbànújẹ́ ńlá ni kú ọmọ yẹn jẹ́ fún wa o. Ìbànújẹ́ ńlá ńlá ni o. Tí ikú ò bá jọ yín lójúmọ́, tẹ́ẹ̀sì màǹfààní pé ẹnìkan kú pẹ̀lú bó ṣe tó, bó ṣe rí, irú bó àfa yẹn ṣe rí yẹn, irú rẹ̀ ó lè wà ń bò mí o, a máa ní mọ́. Ah, ṣebí ibà yìí náà wà nínú àwọn tí wọ́n bá hán gúngbà tí ń bẹ láyé. Àbọ̀ kò dáa, kò dáa. Gbogbo anybody gbọ́dọ̀ jáde láti ṣe ìkẹ́dùn. Ṣé kò sí ìkẹ́dùn nínú ṣẹ̀ríà ni? Ẹ̀yà tó fẹ́ sọ ìkẹ́dùn yẹn di kí kálukú máa change ahọ́n padà. Àmọ́ àní change ahọ́n padà sí ọmọ yẹn. Ẹ̀yin gangan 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 lè máa jẹ ìyá tẹ̀ ń sọ yẹn. A máa gbá yín nìkó gidigidi. Àbáwọ̀tá, ẹ ṣọ́ra yín fa. Abẹ́yẹn káwọn àti yín kọjú síra wa o. Kò sí kankan. Ẹ wà látàláì mò ń pọ́n yín lé o. Àkúrẹ́ tẹ̀ ń ṣe báyìí, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ sí gbogbo abẹ́ pé àyè bóyá wọ́n fa ọrẹ́ wa lé yín lọ́wọ́ ni. Kí ló ń ṣe yín? Ẹ má jẹ́ n sọ̀rọ̀ ju ẹ̀yin gangan fúnra yín. Ẹ lísìn kẹ́ gbọ́n nǹkan tẹ̀ ń sọ. Kí ló ń ṣe yín báyìí? Ah, ṣé kankan máa ṣe yín báyìí sá? Kó má yẹ pé nǹkan kan ti ṣe yín. Wàláì kò jọ pé nǹkan kan máa ṣe yín. Ó fi Àlùkùránì búra. Gbogbo àwọn èèyàn jáde, wọn kẹ́dùn àfa yẹn. Ah, ẹ wo adúrú nǹkan tó nù wá lára àfa yẹn. Ah, àwọn èèyàn ṣe ọ̀dájú o. Àwọn náà dẹ̀ bí ọmọ. Àwọn ṣe ọ̀dájú o. Àbáyànjáde gbogbo orú lẹ́bù tẹ́yìn ń bá ọ̀rọ̀ yẹn lọ yẹn. Kí ló dé? Bàbá tí ìgbà tí wọ́n kú sáwọn èèyàn, àwọn èèyàn ṣàdúrà fún wọn. Ẹ̀yin tí wọ́n ṣàdúrà fún bàbá yín, bàbá tí yín tó kú gangan. Ṣé irú mọ́ní àjìtẹ̀ wà ní dádì yín wà? Ṣé mọ́ní àjìtẹ̀ wà ní dádì yín wà, àfáwàtá yìí? Ṣé mọ́ní àjìtẹ̀ wà ní dádì yín wà? Kódà ṣé mọ́ní àjìtẹ̀ wà ní bàbá yín wà? Ìgbà tí bàbá yín kú, ṣé ẹ ṣàdúrà fún wọn? Afábàtà yìí ń bá wí Sàrùmí. Ìgbà tí bàbá yín kú, ṣé ẹ ṣàdúrà fún bàbá yín? Ó dẹ̀ sọ bí bàbá yín ṣe jẹ́ fún wa. Ṣé mùmínì ni bàbá yín ni abẹ́lẹ́bọ? Ẹ sọ fún wa. Assignment nìyẹn fún afábàtà Sàrùmí. Bàbá tó bí yín, ṣé mùmínì ni wọ́n ni abẹ́lẹ́bọ? Kẹ́ tó sọ̀rọ̀, ẹ wo fùrọ̀ ara yín fa. Nǹkan tẹ́ ń ṣe yóò dáa.
Ẹ mọ̀ jẹ́ káwọn yẹn wọn sọ̀rọ̀ sí ifá. Ẹ̀yin náà wo ohun tẹ́ ń wí, ẹ gbọ́. Ń bọ̀ àfa yìí jáde, ẹ̀yin náà gbọ́ tẹ́ ń sọ. Pàtó fi kíní hàn mí nísìnyí, ah, inú mi bàjẹ́ púpọ̀, wàláhì inú mi pòpọ̀ ẹ̀wọ̀n gan.
Pé ká kẹ́kọ̀ọ́ aláwa tí a jẹ́ alùsùnà lára ń táwọn jó ní sufi táwọn ń ṣe pẹ̀lú wa, pẹ̀lú ìkẹ́dùn nípa ikú Abu Sufyan, ipe káwọn náà ká sí báwọn ṣe ń ṣe ìgbà táwọn náà bá kú, káwọn náà ká ṣàdúrà, ká kẹ́dùn, ká ṣe báwọn ṣe ń ṣe yìí pẹ̀lú àwọn. So wọ́n wá rí pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó ní tí kéèyàn ṣàlàyé ni. Ṣe rí ẹ̀yin tẹ́ jẹ́ onísúfí, ó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún àwa, ẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún wa, torí pé àwọn ò ṣe nǹkan tí ẹ fi ní lẹ́tọ̀ọ́ àti lè ṣàdúrà fún wa, ẹ ṣe nǹkan tá ẹ fi ní lẹ́tọ̀ọ́ àti tọrọ àforíjì Ọlọ́run ọba fún wa. So tí ẹ bá ní ṣàbòsí o, ìtumọ̀ rẹ̀ ni pé àwọn èèyàn ó ṣe nǹkan tó ń jẹ́ ẹbọ àbí kúfúrú, àwa jìnnà sí. Ẹ̀yin náà mà, ẹ̀yin náà kéwú nínú ayé al-Qur'an. Tó òfin Ọlọ́run ọba ni ipe ẹni tó bá ti ń ṣe ẹbọ, tó ṣe kúfúrú, tó pèpè sí, tó pa àwọn èèyàn sí, tí ò jáwọ́ ńbẹ̀ tó fi dé pé ọlọ́lẹ̀ bá Ọlọ́run ọba rẹ̀, à èèwọ̀ ni, èèwọ̀, èèwọ̀ náà ni fún mùsùlùmí kó ṣàdúrà fún, kó kírun sí i la, kó tọrọ àlùjánnà fún, kó tọrọ àforíjì fún, àyàfi tí ò bá kú lórí ẹbọ.
Ẹ̀wùn kan táfà yìí sọ ní sẹ́yìn kí wọ́n ń pe kálukú síbi ọ̀rọ̀ tí kò dáa ni, tẹ́ pé tí irú tẹ́ béèrè fún yìí sìn tí yẹn bá ṣe ẹ ṣe ẹ lẹ́nu tó wà náà àwọn fáfàtà yìí. Ẹ̀yin kọ́ lẹ máa yí wa láhàn padà kúrò níbi tí kálukú dúró sí. Gbogbo tá à ń ṣe, à ń ṣe látọ̀kàn wá ni náà. Gbogbo àwọn tó ń sàdá fún àfa Lukman nìyẹn, wọ́n ń ṣe fún látọ̀kàn ni. Gbogbo alábára èèyàn náà, kí lẹ̀yin jẹ́? Ṣé ànábì sọ pé ṣé ẹnìkan jẹ́ sálàfí ni? Mùsùlùmí náà pè wá, mùsùlùmí gbogbo wa, kò sí sálàfí kankan nínú àlùkùránì. Ẹ mú ibi tí sálàfí wà, ẹ mú sálàfí, ẹ mú ibi tó wà nínú àlùkùránì wà. Àyè báyìí láti rí àyà tí Ọlọ́run fi sọ pé ká jẹ́ sálàfí. Ẹ mú àyè kan wá tí wọ́n sọ fún wa pé sálàfí ni Ọlọ́run pè wá o, ẹ mú wá. Kí ló ń ṣe yín àfàbàtà yìí? Ẹ lọ kíyèsí ara yín o. Ẹ dàbí nǹkan tí ń ṣe yín o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin aráàlú wọn, ẹ invite àfàbàtà yìí sínú ṣàṣà o, kẹ́ bá wọn sọ̀rọ̀ o. Nǹkan kan tí ń ṣe dókítà yìí o. Ẹ̀yin gángan ti nídìí oògùn, ẹ ti nídìí oògùn. Kí ló ń ṣe yín báyìí gan-an? Ẹ̀yin náà ẹ wo bẹ́ẹ̀ ṣe ń po tọ̀rọ̀ mọ́nu, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń po tọ̀rọ̀ mọ́nu. Àwọn tó ń jẹ́ Súfí, tẹ́yìn bá kú wọn láti ṣàdúrà fẹ́yìn, torí ẹ̀yin ò ṣe nǹkan kan sójú ọmọ ẹ̀bọ. Ṣé ẹ̀yin lè mọ́ra yín lọ́dọ̀ Ọlọ́run? Bẹ́ẹ̀ ṣe wà yí lọ́dà, ẹ fọwọ́ sọ̀yà pé gbogbo wà tẹ́yìn wù sọ́lọ́run ó lè mú ìwà àlìjánnà. Ẹ sọ pé tẹ́ ẹ bá dọ̀run, àlìjánnà yín ṣùọ̀. Ẹ sọ. Àní bàbá tó bí yín gangan sígbà tán kú, ṣe é ṣàdúrà fún wọn? Sáà mú àbá yín ni, ṣé bá mọ̀ wọ́n? Nǹkan kan náà gbogbo wa náà, kí ló tẹ̀ ń ṣe báyìí fáwọn táyì? Nǹkan tẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ kọ̀rọ̀ ni wàláhì. Ikú bàbá yìí kò dùn yín. Mo fi Àlùkùránì búra, kò dùn yín, wàláhì kò dùn yín. Ah, èmi ò lè bá yẹn jà débi ikú o. Ah, èmi ò lè ṣe o, Ọlọ́run mọ̀jẹ̀. Àti pé tá à ń jà ni. Ah, àjà náà ní personal ìjà, ní personal issue kankan, kò sẹ́ni kankan tó ní personal issue nínú wa. Bó ṣe rò pé òun lè gbé ọ̀rọ̀ tiẹ̀ kalẹ̀ ló gbé kalẹ̀. Ẹ lọ́wọ́ gbogbo ọ̀rọ̀ rẹ̀, ibo gan ló ti búyàn rí? Yóò kà sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ yẹn lè lé dé. Ọ̀rọ̀ yẹn lè lé. Àbábàtà ìwà láàyè, nǹkan kan ti ń ṣe yín o. Mo fi Àlùkùránì búra, nǹkan kan ti ń ṣe ọpọlọ yín. Ó yẹ kẹ́ lọ sọ́sìpítù. Kí ló ń ṣe yín? Ẹlẹ́yìn ẹlẹ́yìn ṣe é dandan. Mi fẹ́ bá yín jàfa, wàláì tàláì, mò ń fún yín wọ́n nífa. Kí ló ń ṣe yín?
Tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí nìsín, èsì rẹ̀ yóò kó gbogbo yín pọ̀. But ọ̀láì mọ̀ ń ṣọ́ra mi, ìní kọlu alùsùnà kankan mọ́, ìní kọlu alùsùnà kankan tí mi àlọ́ kọlu súnà mi. Ọlọ́run ní jẹ́ kí n ṣe mọ́ láéláé mi. Ẹ ṣọ́ra yín fa. Ẹ wo ẹ̀yin náà gbọ́n tẹ̀ wí.
Wọ́n ṣe pé ẹ̀ṣẹ̀ ńláńlá náà ní í ṣẹ̀, ń mutí, ń ṣe zìnà, ó ń lu jìbìtì, ó ń jalè, ìyẹn lè ṣe, ìyẹn lè tọrọ àforíjì Ọlọ́run ọba fún un. Àwọn tó wá ṣe pé ẹbọ, ó mú nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run ló fi pọ̀lọ̀ lè bá Ọlọ́run, kọ̀rọ̀rùn kọ̀rọ̀rùn orí ẹ̀ làwa dúró lé lérí.
Bí ẹ bọ kìnìún, ta nínú wa tẹ́ ẹ bá tí lọ ń bọ èṣù? Ta nínú wa tẹ́ ẹ bá tí lọ ń bọ omi? Ta nínú àwọn tẹ́ ń wí yìí? Ẹ má jẹ́ ẹ o, àwọn ọ̀rọ̀ yóò nídìí ọ̀rọ̀ tí ẹ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin tún wọnú ọ̀rọ̀ mi lọ, àwọn ọ̀rọ̀ tí yẹn ti patì tẹ́ pé èèyàn ò sọ mọ́, ẹ gbéyàn lọ bẹ̀, ẹ gbéyàn lọ bẹ̀. Ah, aládìí ń ká mi. Àwọn wo náà ń ṣẹbọ? Ṣe pé àwọn èèyàn ní sí báyìí ṣe èèyàn ń ṣe súfì nísìnyí pé ó jókòó sí mọ́ṣáláṣí, ń ṣe lára la wọn kójọ wọn pọ̀, wọ́n ń ṣe àṣàlátù bá nàbì, wọ́n ṣe lára la wọn ń porúkọ Ọlọ́run. Ó rẹ̀ ẹ́, ó jó nǹkan, ó lò ó tí ò ní ọtí nínú, tí ò ní ajá, tí ò ní ẹlẹ́dẹ̀, ó mú ewé, ó mú egbò, òjò. Gbogbo àwọn nǹkan tá à ń rà ní àwọn Islamic ṣọ́ọ̀bù náà, ṣe bí ewé àti egbò náà ni. Ẹ má jẹ́ kí n wọnú àwọn ọ̀rọ̀ tí mo ti jáde kó ń bẹ̀ tí mi fẹ́ jẹ́ kó máa gbẹnu jáde. Má jẹ́ kí n wọ bẹ̀ lọ fáwọn yẹn, ṣọ́ra yín fa. Nǹkan tẹ́ ń fa lẹ́sẹ̀ yìí yóò fa nǹkan mi o. Àkúrò dé báyìí? Kò sí ẹnìkankan nínú wa tí ẹ̀mí rẹ̀ bàjẹ́ dénúdénú, àfọlórí ibú tóun náà ṣòfò. Kò sí ẹnìkan náà, kò sí ẹni náà, àmì fẹ́ mẹni náà. Wọ́n láì mo tún wá ń dẹdẹ, mo tún dẹ àwọn èèyàn pé jẹ́ ń wọ ẹnìkan kó jáde kó sọ̀rọ̀ ọ̀rọ̀ kọ́ sọmọ yìí, máa jáde sọ́ńtọ̀ òun ni. Mo fi Àlùkùránì búra bu ìfẹ́mẹ́ tó jẹ́ àkódá o. Àwọn èsèré èèyàn bẹ́ẹ̀ o, àwọn èsèré èèyàn bẹ́ẹ̀ o. Ẹ dájú ọ̀fọ̀wọ̀tá yìí, ẹ dájú, wàláhì ẹ dájú. Tẹ́ ẹ bá kú, ẹnìkan ń ṣàdúrà fún yín, ẹnìkan kan ń ṣàdúrà fún yín. Kí ló dé? Bàbá títí yín sẹ́yìn, mo fún yín lásàmẹ́ǹtì, tẹ́ ẹ bá jáde kẹ́ ẹ sọ, ẹ yẹ sálùsùnà gidi. Ipò wo ni bàbá yín wà? Bàbá tí yín sẹlẹ̀bọ bàbá yín ni àbí òun ìsẹlẹ̀bọ? Ẹ fún wa gbọ́. Bàbá yín ò sáà gé sókòtò tán fi kú. Oúnjẹ àràbí dẹ̀ ni wọ́n sì ń wo ẹ̀kọ́ tán fi kú. Gbogbo tí bàbá yín ṣẹlẹ̀ yín náà mọ̀. Bàbá yín ń dáwọn èèyàn lóhùn, bàbá yín ń ṣáájò. Àwọn òde mọ̀ wọ́n lẹ́lẹ́bọ. Ẹ̀yin Ọlọ́run bàbá yín lọ́dọ̀ tiwa, ẹ̀yin ẹ pè wọ́n lóko tẹ́yìn mọ̀ pé wọ́n jẹ́ ká gbọ́. Àbá ẹ má jẹ́ kí n jáde sí yín fa, wàláì. Èmi àti yín ó dàbí pé àwa la máa lo ọdún yìí tán pẹ̀lú ìjà. Mò ń fura pé ó dàbí pé èmi àti yín ó dàbí pé a máa jà. Mò ń fura ó dàbí pé ìjà ń bọ̀ láàrin èmi àti yín. Ọlọ́run tó máa tọ̀fù gan, wàláì ó dà bẹ́ẹ̀. Torí mo ní feelings tí mo ní fún yín báyìí kò dára rárá. Bad feelings mo ní fún yín. Kí ló dé báyìí ṣe báyìí? Ẹ̀ẹ́dẹ̀ ń ṣe bí kàtí ẹ̀ ń dàgbà yọwọ́ kọ́wọ́. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò dáa náà. Ẹ̀yin náà gbọ́n tẹ́ ń sọ dáadáa. Ẹ lọ pàkọ́lé lẹ́nu yàrá kẹ́ ẹ tún gbọ́ fúnra yín àwọn nǹkan tẹ́ ń wí yìí. Ẹ náà sọ jáde jáde ọ̀rọ̀ lẹ́nu.
Pé ká kẹ́kọ̀ọ́ aláwa tí a jẹ́ alùsùnà lára ń táwọn jó ní sufi táwọn ń ṣe pẹ̀lú wa pẹ̀lú ìkẹ́dùn nípa ikú Abu Sufyan, ipe káwọn náà ká sí báwọn ṣe ń ṣe ìgbà táwọn náà bá kú, káwọn náà ká ṣàdúrà, ká kẹ́dùn, ká ṣe báwọn ṣe ń ṣe yìí pẹ̀lú àwọn. So wọ́n rí pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó ní tí kìí ṣàlàyé ni. Ń ṣe rí ẹ̀yin tẹ́ jẹ́ onísúfí, ó yẹ ká ẹ ṣe bẹ́ẹ̀ fún àwa, ẹ kẹ́ ṣe bẹ́ẹ̀.
Ẹ gbọ́, ó yẹ ká ẹ ṣe bẹ́ẹ̀ fún àwa lọ́nà wo? Lọ́nà wo ló yẹ ká ṣe bẹ́ẹ̀ fún yín?
Ẹ̀yin jẹ́ pé ńgbà tí wọ́n rán Ànábì iṣẹ́ tán, ẹ̀yin lẹ́ bá gbé báàgì lọ́wọ́. Ńgbà tán rán Ànábì iṣẹ́ tán, ẹ̀yin lẹ́ bá kó ẹrù rẹ̀ dání tẹ́ fi jọ dé Mọ̀dínà. Ah ah, ló ń ṣàfà yìí báyìí, àdàgbà yọwọ́kọ́wọ́.
Fún wa torí pé àwọn ò ṣe nǹkan tí ẹ fi ní lẹ́tọ̀ọ́ àti lè ṣàdúrà fún wa. Ẹ ṣe nǹkan tá ẹ fi ní lẹ́tọ̀ọ́ àti tọrọ àforíjì Ọlọ́run ọba fún wa. So tí ẹ bá ní ṣàbòsí o, ìtumọ̀ rẹ̀ ni pé àwọn èèyàn ó ṣe nǹkan tó ń jẹ́ ẹbọ àbí kúfúrú, àwa jìnnà sí. Ẹ̀yin náà mà, ẹ̀yin náà kéwú nínú ayé al-Qur'an. Tó òfin Ọlọ́run ọba ni ipe ẹni tó bá ti ń ṣe ẹbọ, tó ṣe kúfúrú, tó pèpè sí i, tó pè àwọn èèyàn sí i, tí ò jáwọ́ ń bẹ̀ tó fi di pé ọlọ́lẹ̀ bá Ọlọ́run ọba rẹ̀, à èèwọ̀ ni, èèwọ̀, èèwọ̀ náà ni fún mùsùlùmí kó ṣàdúrà fún, kó kírun sí i la, kó tọrọ àlìjánnà fún, kó tọrọ àforíjì fún, àyàfi tí ò bá kú lórí ẹbọ. Kúrò tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ ńláńlá náà ní í ṣẹ̀, ń mutí, ń ṣe zìnà, ó ń lu jìbìtì, ó ń jalè, èèyàn lè ṣe, èèyàn lè tọrọ àforíjì Ọlọ́run ọba fún. Àwọn tó wá ṣe pé ẹbọ, ó mú nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run ló fi pọ̀ lọ́lẹ́ bá Ọlọ́run, kọ̀rọ̀rùn kọ̀rọ̀rùn orí ẹ̀ làwa dúró lé lérí. Ṣẹ́ni ní Suratu Tawba àyà 113 àtàwọn àyè míì nínú àyà Qur'an. So Ọlọ́run bá ń jí kó yé wa, a'udhu billahi minash shaitanir rajim. Olúwa ní ma kana lin-nabiyyi walladhina amanu an yastaghfiru lil-mushrikin walau kanu ulil qurba min ba'di ma tabayyana annahu ashabul jahim.
Ẹ bẹ nísìnyí, ẹ fẹ́ sọ fún wa kí bàbá yín nísìnyí àṣàbù jẹ̀yìn mi ni wọ́n. Ẹ dìklà ẹ̀ fún wa, bàbá tó bí yín sí àṣàbù jẹ̀yìn mi ni wọ́n? Ìbéèrè ni o. Sí àṣàbù jẹ̀yìn mi ni bàbá wa tó bí yín? Àwọn wo láyà ń bá wí gangan tẹ́ fi ń lò fún àwọn sẹ́ẹ̀tì àwọn tẹ́ ń lò fún? Ah, lọ́wọ́n ọba o. Ah, àwọn wo ni wọ́n wá nígbẹ̀yìn ìgbà nù Islam yìí, Ọlọ́run? Ah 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 ah, ọ̀rọ̀ burúkú fẹ́ wá lẹ́nu mi ni o. Ah, àwọn ọ̀rọ̀ burúkú fẹ́ wá lẹ́nu mi ni o. Ah, àwọn mi ní sọ. Ah, ẹ ti béèrè fún ọ̀rọ̀ burúkú. Ah, ọ̀rọ̀ burúkú fẹ́ wá lẹ́nu mi, àmọ́ mi ní sọ torí àwọn èèyàn tí wọ́n, àwọn èèyàn, ah, wọ́n sì bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ burúkú fẹ́ wá lẹ́nu mi ni ìbò mi ní sọ. Ah, kí ló ń ṣe yín gangan? Kí ló ń ṣe yín gangan, fábàtà yìí? Kí ló ń ṣe yín báyìí? Kí ló ń ṣe yín báyìí? Ṣé ká lè sọ, ká lè ẹ̀ ń ṣe é di àwùjẹ yẹn re, ká lè sọ pé àwọn ẹ̀yin lè yẹn re lẹ̀ ń ṣe, tàbí kí ni? Gbogbo nǹkan báyìí ẹ̀ ṣe é tẹ́tẹ́lẹ̀. Gbogbo tẹ́ ń ṣe, à ń rí i pé ó dáa, ẹ máa ṣe é lọ. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò dáa. Àwọn tájọ́ ń bẹnu ní tájọ́ ń kírun lẹ́ ń sọ̀rọ̀ sí yìí. Sáwọn agbẹnu ti ní, sáwọn dákẹ́ ni, sáwọn máa wò ìran ni, kẹ́ máa sọ àdúrà ọ̀rọ̀ yìí káwọn dẹ̀ dákẹ́. Gbogbo tẹ̀sán yìí ó ní àwọn àgbákò èsì tẹ́kítẹ́ bá gbọ́ ẹ̀ dìlẹ̀ mú wàláì. Ṣùgbọ́n mi ní sọ, yóò dẹ̀ yóò bá gbá, yóò bá wo, ó máa fọ́ gbá, ó máa fá wo wàláì tàláì. Mo rẹ́dí ẹ̀yin gangan, mo lè má dá àwọn ẹlòmíì lóhùn o, ṣùgbọ́n fọwọ́ta yìí ẹgbẹ́ lèmi àti yín. Bẹ́ẹ̀ ni màá dá yín lóhùn dáadáa. Mo láìkí kẹgbẹ́ mi kó challenge mi bọ́yẹ́ tí ò tó mi máa wọ̀ kí léyìí ó kàn fẹ́ fi mi gbéraga ní jàre. Dákun, máa lọ máa sọ kọ́ máa rí kí wọ́n nìkan ló ń sọ, wọ́n máa rí ẹbí wèrè. Bọ́ ẹ̀yin yìí àbábọ̀tá yìí, máa dá yín lóhùn back to back. Wàláì ní tẹ́ ń ṣe yìí, ẹ mọ wàhálà fà á, máa gbé yín sáré. Nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ kàn fẹ́ kó bára yín nífa. Ọlọ́run bá ń gbọ́ sẹ́yìn kẹ́yìn kọjú ìyà sí yín rí. Ẹ ti ń ṣe é jù o. Téèyàn bá gbọ́ orí tó bá dákẹ́, ẹ̀rùjà ló ń bà. Téèyàn bá gbọ́ orí tó bá dákẹ́, ẹ̀rùjà ń bà ní. Kò tí a jẹ́ táìmù ìlú yẹ kó jẹ́. Ẹ bá tiẹ̀ dákẹ́ lásìkò yìí ná, kájọ fi hàn pé nǹkan tó ṣe wá yìí ó jọ bá wa ni. Ẹni yìí product ńláńlá ni. Àwa mọ̀, àwa mọ̀, àwa mọ̀. Tẹ̀yìn ò bá mọ̀, torí ẹ̀ mọ̀, tẹ̀yìn bá mọ̀ ni irú tẹ́ ń sọ yìí lásìkò yìí kò tiẹ̀ yẹ rárá. Ẹni tó bá he ìgbín lọ́nà, ẹni tó bá he ìgbín yóò ní ẹ̀rọ.
Ẹ̀rọ ìgbín fúnra ẹ̀ tí ń lọ ní omi gbóná, ó mọ̀ pé kì í sẹ̀rọ̀, ó mọ̀ pé lè ní. Ẹni tó kú ló wà ní sàárè tó mọ nǹkan tó ń kàn bẹ́ẹ̀, ìkẹ́ Ọlọ́run ní ó kàn bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹni tó kú tó wà ní sàárè, òun ní nǹkan bá, òun ní nǹkan bá fọwọ́tá yìí. Ẹ mọ̀ gbọ́ lọ.
Olúwa ní kò lẹ́tọ̀ọ́ fún ànábì gangan, ẹ̀rí ànábì sallallahu alaihi wasallam ní kò gbọdọ̀ dán wò. Bákan náà walladhina amanu, gbogbo ẹni tẹ́ bá jẹ́ olùgbàgbọ́ òdodo ẹ̀ gbọdọ̀ dán wò. Kí lẹ̀ gbọdọ̀ dán wò? An yastaghfiru lil mushrikin, kẹ́ máa tọrọ àforíjì Ọlọ́run fún àwọn ẹlẹ́bọ. Walau kanu uli qurba, ẹni tó ṣẹbọ tó kú, kódà kó jẹ́ kó súnmọ́ yín, ẹ sì rí báyìí ipe ẹbọ ní í ṣe. Min ba'di ma tabayyana annahu ashabul jahim, lẹ́yìn ìgbà tó ti hàn sí yín pé ẹni yìí ṣẹbọ tó fi kú ni, tó lọ lè bọ́ lọ́wọ́ ọba rẹ̀. Sòrú ẹni yẹn ẹ gbọ́dọ̀ ṣàdúrà fún. Kí n tó fa nìyẹn tẹ́ bá rí tí ẹni tó jóná súnà tó bá kóra tì nígbà tí mùsùlùmí tó ń jẹ́ orúkọ mùsùlùmí àmọ́ tó ń fi ẹbọ ló fi ń ṣeré, ẹbọ ní ń pèpè sí, ẹbọ ní ń dánwò lójú ayé rẹ̀. So bó láṣẹ ṣàdúrà fún ẹni tó ṣe pé Ọlọ́run ọba gán ti ní pé òun gan ò ní foríjìn, Ọlọ́run ló wọ̀n ní foríjìn ń tọ̀. Àwọn àyà pọ̀. Olúwa ní innal ladhina kafaru wa zalamu lam yakuni Allahu liyaghfira lahum wala liyahdiyahum sabila, ní Suratu Nisa àyà 168. Olúwa ní gbogbo ẹni tó bá jẹ́ kèfèrí, wa zalamu, tó ṣẹbọ, lam yakun liyaghfira lahum, Olúwa ní èmi ní foríjìn wọn o. So ìyá wa ń jẹ́ ọkọ̀ mùsùlùmí àbí ń jẹ́ orúkọ àfà, ó wá ń ṣẹbọ, ń pèpè ṣẹbọ. So kẹwàá ní kí wọ́n ṣàforíjì Ọlọ́run bá fún nígbà tó bá kú, kó lè rọrùn. Àwọn èèyàn ní ṣe láti kí wọ́n fi.
Ẹ̀ ń sọ sí yín ni ní ọjọ́ yìí náà bá kú, ẹnìkan kan náà ní ṣe fún yín, àkáwọn yòókù yẹn kan lọ jù yín sígbó, àwa náà ní ṣe fún yín. Ọlọ́run ló mẹ́ni tó kọ̀ kú síra wọn láàrin àwa àti yín, ṣùgbọ́n ẹ má retí tiwa náà, àwa náà retí tiyín náà. Ẹ wà heartless, ẹ wà brainless gan, brainless, brainless, heartless. Ẹ gbọ́ ọ̀tẹ̀ sọ lẹ́nu, sọ̀rọ̀ ọmọ mi ní lélẹ́yìí, sí ọ̀rọ̀ ọmọ mi ní lélẹ́yìí. Ah, àwọn bàtà yìí, ó yẹ kán wá bí wọ́n ti tọ́jú yín. Wàláì tàláì, ẹ ti ní problem. Ah, mo ti rí yín pẹ́ ná, mo ti rí yín pẹ́. Ẹ wà brain, you are brainless, you are brainless. Ah, kí ló ń ṣe yín gangan náà? Ẹ dẹ́n ṣe jagba jagba rédèrèdè, àbí ẹ pa mi sórí ni? Ẹ dẹ́n ṣe jakujaku, sẹ́yìn nìkan lálùsùn náà ni, sẹ́yìn nìkan lálùsùn náà, ẹ bá àwọn kan wájú ni, ẹ ṣe rédèrèdè jakujaku dandandan. Àmìrà àmìrà dáadáa, ọmọ mi dáadáa, Ọlọ́run yóò sọ yìí yàrá olóògbé Ọlọ́run. Àmìrà, Ọlọ́run jẹ́ kó kéré oko bọ̀ wálé agbára lọ́wọ́ Ọlọ́run. Ah, ẹ dẹ́n ṣe jákujáku rédèrèdè, ẹ wà brainless, heartless. Àwọn oníṣẹ́ bẹ́ẹ̀ fún yín, ẹ̀yin nìkan, ẹ̀wọ́ àwọn àwọ̀tá yìí nìkan, níjọ́ tẹ́ bá kú àní ṣàdúrà fún yín. Àwọn ẹ̀tẹ̀lẹ́ rí tiẹ̀ kẹ ẹlẹ́yìn òní ṣe fáwa náà, ọ̀dà àwa náà ní ṣe fẹ́yìn náà, sẹ́yìn Ọlọ́run tó dá wa ní táwọn ọmọ ṣàdúrà fẹ́yìn. Ẹni àwọn tó bá jó ní Sufi, àwọn ní kinní kan, wọ́n gbọ́dọ̀ ṣe àdúrà fáwa torí pé ẹ̀yin ò torí àwọn ò ṣẹbọ kankan, àwọn ò ṣẹbọ kankan. Ẹ wú bẹ́ẹ̀ ṣe ń wí, ń tẹ́ ẹ sọ yẹn, wàláì ó lè kó bá yín wájú Ọlọ́run, wàláì ó lè kó bá yín wájú Ọlọ́run. Mo fi Al-Qur'an búra, ń tẹ́ ẹ sọ yẹn ó lè kó bá yín wájú Ọlọ́run, wàláì tàláì. Máa gbé ìyẹn ráyè báyìí ní mo ń pa àṣìlè kéwù, máa gbé ọ̀rọ̀ àfa kan wá tí tó púfù ara ẹ̀, tó péré ẹ̀ ní nǹkan, tó ké Kùránì ní àìmọye, tó déwájú Ọlọ́run, tí wọ́n calculate gbogbo ẹ̀ fún, tó padà bọ́ òfò, máa gbé wá fún yín. Mo promise yín. Kí ni jálùsùn náà? Sí ànábì dá ànábì pé ẹnìkan lálùsùn náà láyé kó tó kú? Sí ànábì pé ẹnìkan ní sufi sálàfí kó tó kú? Nọ́nsẹ̀nsì ni nǹkan tí ẹ̀ ń sọ yìí. Àwọn ọ̀rọ̀ kan wà gan tẹ́lẹ̀ pé tí àwọn afẹ́ sọ gan, ó yẹ kó kí ọ̀rọ̀ yìí gẹ́rù mọ̀ tó kì ní jẹ́ ń dákẹ́ mi. Ẹ̀ ń kun Islam lọ́dà tí ò da tẹ́ ẹ̀ bá mọ̀, wàláhì ẹ̀ ń kun ẹ̀sìn ní ọ̀dà tí ò da tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹ̀yin gangan àti sàlàfẹ́yìn náà tẹ́ ẹ bá ti kú, Ẹ má rí tàdá lọ́dọ̀ wa, a ní ṣàdúrà fún yín, a sì ní fún yín lépè. Àmọ́ tí bá kẹ́ tó lọ, tí bá wù ìpè, á ṣépè fún yín. Ẹ má fèpè lọ́dún sàárè báyìí. Kí ló dé? Tá a jọ ń kírun sáà gbọ́ lọ́n gbọ́ ni. Àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ yìí sí, ṣé mo gbọ́ lọ́n gbọ́ ni? Òkè senseless ni. Èmi ọmọ kí ló kàn mí pẹ̀lú, èmi ọmọ ìbò sọ, kò sí tó kàn mí pẹ̀lú ìbò. Brainless lèmi rò kí ṣé sense ni? Brain lèmi, ṣe bí brain náà lọ́pọlọ. Ah, wàláì Ọlọ́run, ah, nǹkan, ah, mo dey like àfáà yìí o. Wàláì mo dey like yín. Ah, ẹ jẹ́ kí n máa hate yín, wàláì tàláì. Mo fi Ọlọ́run búra. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ jákujáku. Ọ̀rọ̀ kódà tí yẹn bá rí, kò yẹ kí yẹn kí yín mọ́. Kí yẹn bá ti rí yín sí, yín máa lọ tèmi ni. Ní sálámà sí yín. Ẹni téèyàn ò lè jèrè kankan lára rẹ̀ tí yẹn bá kú, kí lè yẹn ń kí lójú ayé yẹn sí? Kí ẹ máa sọ pé ẹ ní ṣàdúrà fún yẹn tí yẹn bá kú. Ẹni téèyàn ò lè jèrè kankan lára rẹ̀ tí yẹn bá kú, kí lè yẹn fẹ́ máa kí sí? Kí lè yẹn fẹ́ máa kí sí? Yẹn bá rí yín, kò yẹ kí yẹn ò kí yín mọ́. Dókítà, ẹ káàsán, mi ní kí mọ́ ẹ láyé mọ́. Ẹ ṣe tí yẹn máa kí. Wàláhì, ẹ ṣe ẹ wo tẹ́ ń wí. Ẹni tó bá ń kí yín lójú ayé ara rẹ̀, ń waste ayé ara rẹ̀ ni. Kò yẹ kí yẹn ò bá yín sọ̀rọ̀ mọ́ láéláé. So brainless. You are so brainless. Ah ah, wọn rò burúkú ẹ ẹ̀ẹ́dẹ̀ gba dókítọ̀. Ẹ gbọ́ kí n tẹ ẹ mọ takasusu yín gẹ́gẹ́ gba dókítọ̀ gan. Kí n takasusu yín náà, ṣé lọ́gà ni àbí súnà yín náà lẹ́gbẹ́ dókítọ̀ yín lórí? Ah, tó bá kí súnà yín lẹ́gbẹ́ dókítọ̀ yín lórí. Ah, èmi ò gba, ń gbá wọlé. Ah, ń gbá wọlé, ń gbá wọlé. Ah, ọ̀rọ̀ news lùbù náà. Kódà kọjá kí n tẹ wí, ká ní pé ànábì kankan ló sẹ̀ sọ fún yín sí lójú oorun. Ah, ó yẹ kẹ́ wá bẹ̀sẹ̀ gbé kalẹ̀ ni. Kẹ́ mọ sọ fáwọn èèyàn tán tí àjọ bẹ̀rẹ̀ láyé pé ẹ lẹ́tọ̀ọ́ kẹ́ sàdá fáwa tá a bá kú. Ah ah, ikú owó àfa Alima yìí àbí kí ni jẹ́ Lukman, ikú rẹ̀ ò dùn yín rárá, ikú rẹ̀ ò dùn yín rárá rárá. Ah, kò dùn yín. Wọ́n láyé ìfẹ́ sọ̀rọ̀ yìí gan mọ́, because bí mo ti ń sọ ọ́ táwọn rántí bọ́ máa yẹn ti kú ń dùn wá. Ah, èmi kódà ọ̀rọ̀ tí ò tẹ̀ ìjọ́rọ̀ kú gan mi ì lè bá yàn jà débẹ̀. Èmi tèmi fúyẹ́ gan. Kí ni ẹ fẹ́ ṣe fún mi láyé tí mo fẹ́ fẹ́ máa ro kúrò àbí tó fi wá kú tí wọ́n á ní Ọlọ́run ló mú àní ṣàdúrà fún? Ẹ̀rẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run bàbá táyì. Ẹ jẹ́ mo fẹ́ pílọ̀ ọ̀rọ̀ yóò jálẹ̀ ni o, tó láwọn ẹ̀mí ò rí.
Sá fún òfin Ọlọ́run káwọn máa ń dìgbà ló kódà àánú wọn lè ṣe, àánú wọn lè ṣe pé ah, ìwọ̀n lè wọ́n ṣe kú ní kékeré, ah, ìwọ̀n lè yàdúrà àwọn ọmọ tó dálẹ̀ yìí, ah, àánú wọn lè ṣe, àmọ́ wọn ò ní ṣe àdúrà fún, kódà kó jẹ́ òbí wọn, wọn ò ní ṣàdúrà fún àfi tó.
Ṣé bàbá tí yín tán kú sẹ́? Ẹ bá ti ní fídíò yìí, àbábàtà tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ dádì yín, ẹ yìí sálùsùn náà gidi. Tí ẹ bá ti sọ̀rọ̀ dádì yín, ẹ yìí sálùsùn náà gidi. Bàbá yín sẹ́lẹ̀ bọ ni wọ́n àbí wọ́n sẹ́lẹ̀ bọ? Ṣé mùṣírìkù ni wọ́n àbí wọ́n ṣe mùṣírìkù? Ẹ jẹ́ ká gbọ́. Ṣégbà tán kú, ṣe ṣàdúrà fún wọn àbẹ́ ṣàdúrà fún wọn? Bàbá yóò sá gẹ́sọ́kòtò, bàbá yóò sá sálùsùn náà. Àṣà mọ̀ wọn, oníjàlá bí pọ́nbélé ni wọ́n, tán wo yẹpẹ̀ gidigidi. Wọ́n dẹ̀ mọ̀ wò dáadáa, wọ́n dẹ̀ máa ń sọ òdodo ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni bàbá yín, a mọ̀ wọ́n dáadáa, bàbá rẹ̀ ni wọ́n lọ́dọ̀ títí wa. Ìmọ̀ ọ̀dọ̀ tí yín o, ẹ jẹ́ ká mọ mọ́kìfù yín pẹ̀lú bàbá yín. Ẹ jẹ́ sọ́nà ṣé bí ọ̀gá yín tẹ gbà fún ẹ tẹ́lẹ̀ tó náà ń pè lóńbídíà ń dàbọ̀tá tí mo ń pè lóńbídíà tí mo tó kí bàtà yẹn nǹkan nǹkan sàrùmí nǹkan ọmọ bàtà yẹn ẹlẹ́bọ ni òun gángan ní ẹlẹ́bọ. Ṣebí òun declare bàbá tiẹ̀, ó yẹ declare bàbá tí yín. This is assignment for you, Dr. Fatai Sarumi. Assignment ni bàbá yín ṣẹlẹ́bọ ní àbí ṣẹlẹ́bọ? Ẹ sọ fún wa ká gbọ́ tẹ bá láyà. Bàbá tó bí yín ṣẹlẹ́bọ ni wọ́n àbí wọ́n ṣẹlẹ́bọ?
Pé bàbá yìí ò ti ṣe mọ́, àyà yìí ò ti ṣẹbọ yìí mọ́, àbí ẹni yìí ò ti ṣẹbọ yìí mọ́, kọ́dà yìí náà gbọ́rọ̀ rẹ̀ tó sọ, ẹ̀yin náà wò sísì rẹ̀ tí ń ṣe, so wọ́n ṣàdúrà fún. Àmọ́ tí wọ́n rí pé kò jáwọ́ ń bẹ̀, wọn ò ní ṣàdúrà fún. So bó òun ṣe máa ṣàdúrà fún ẹni tó yẹ pọ́ lọ́wọ́ bá ní yóò kókò òun pé ẹ bẹ́ẹ̀ ṣàdúrà fún, àdúrà yẹn ò lè ṣe. Ọlọ́wọ́ bá nínú ọmọ yóò ṣeré kébè ńlá faqad.
Jẹ́ kí n clear ẹ o, wọ́n tó kọ comment yẹn o, kò clear mi fọ̀ yálà bí kankan. Ọ̀rẹ́ mi ni máa wá kí mi lé náà lẹ́lòmíì fi máa ń nódòdó ọ̀rọ̀ rẹ̀ tí ì sọ, èmi dẹ̀ ṣe irun ẹ̀ bẹ́ẹ̀. Iyẹ̀pẹ̀, iyẹ̀pẹ̀ ni mo sọ, kì í ṣe jálàbí. Iyẹ̀pẹ̀ ni mo sọ, iyẹ̀pẹ̀ ni mo sọ. Ìfẹ́ ló fi sọ fún mi, ẹgbẹ́ ẹbí léèrè pé sọ sí tìrà fún mi. Mo sì ní kéwú náà ni àwa ń kọ́ yẹn tẹ́lẹ̀ náà, kéwú ní sẹ́ẹ̀ mi. Ìgbà mélòó ni mo fi ń tẹ yẹ̀pẹ̀? Ẹ̀jẹ̀ kan dànù àbáyé dá kínní yẹn láti gbà wọn dè sí òun. Mo tó rìpìtì yẹn, kéwú lèmi ń kọ́ yàn, kéwú lèmi ń kọ́ yàn, kéwú ilé kéwú mo ti kó oníṣẹ́ wá síbí. Nígbà tí mo rí pé mo ó yẹ kí n rest, mo lè fẹ́ fèsì lórí fídíò yìí. Kéwú lèmi ń kọ́ yàn. Ìyẹn sọ pé bẹ́ẹ̀ kọ́, mo sọ bẹ́ẹ̀ náà ni. Bọ́rọ̀ ṣe èmi máa ń ní àmọ́nà tó ilé mi yá, bọ́rọ̀ ṣe ilé mi ó ti sọ, èmi ò kí ń pẹ̀pẹ̀. Ẹbí fáwọn táyé náà léèrè, kò tí ì kú, òun ń sọ̀rọ̀ òun. Ẹ sọ pé sósì tíra fún mi ni. Ṣùgbọ́n ẹgbẹ́ kan àkàjókòó náà ni ó kàn tó fún mi ṣe láyé kíní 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 kíní. Ìfẹ́ àti ìdùnnú tí mo ní sí ni mo fi tẹ̀lé ní tó sọ. Dòní wà ní ìṣe mọ́, dòní yìí ni mi ṣe mọ́, wàláì tàláì, dòní yìí ni ṣe mọ́. Mélòó náà ní ṣe tẹ́lẹ̀ ń bẹ̀? Mélòó ni mò ń ṣe mẹ́ tẹ́lẹ̀? Sẹ́mi máa ń tẹ̀yẹ̀ pé àbí kíní kankan ni? Kéwú ni ń kọ́ mọ́, kéwú ni mò ń kọ́ mọ́. Wá síta kó wá wò ní sìn, ó bá wọn mọ́ bíbí bà tá à ń kéwú lọ́wọ́ lé kéwú. Kéwú ni mò ń kọ́ mọ́ àti kí n ṣe wáàsí ọ̀tán mi ní tí wàá gba kíní kan kíní kan. Kéwú lèmi ń kọ́ mọ́. Ìyẹn ṣé wàá ní kí òdòdó rọ̀ ní ká mọ̀ sọ fún wọn tán sọ̀rọ̀ jàkújàkú lẹ́nu bí ẹni tó ti mú nǹkan yó.
Ayé sọ pé wọ́n gba.
Ẹ bẹ̀rù Ọlọ́run rárá, ẹ bẹ̀rù Ọlọ́run rárá. Kéwú lèmi ń kọ́ mọ́, kéwú babaláyà lèmi ń kọ́ mọ́. Ẹni tí ò bá mọ̀ kó wá wò wá. Ṣé gbogbo táwọn àfáà yìí, gbogbo tí kálukú ń sọ yìí, ṣé kò dáa tí kálukú ń tí wọ́n ń da? Ẹ wo àfáà ríbi dé sí. Àfáà yẹn ní kí ọmọ kéwò òun, ọmọbìnrin yẹn náà sì yẹn, ó ṣe wákà fún ẹ jẹ́ òun dáná jẹ́ kí n lè rí i. Gbogbo táwọn ṣe yìí kò bàbá Táyọ̀, ní ìdẹ́fẹ́ bá fa ìjà. Ẹ wò nǹkan.
Jẹ́ ní ikú ọ̀dọ́ kọ́ba láàánú ṣe wà ń pẹ̀lẹ́. Alẹ́ alímọ̀ọ́yìn ṣe ń tó lè ṣe òfìyàwó fọmọlẹ̀ sílé ayé. Ọmọ mẹ́rin tó bí sí jóbìnrin, kọ́ba láàánú bá wa wò wọ́n. A kò níyàwó mẹ́ta kú ṣẹ́ẹ̀tì donation tán gbà kárí ayé. Gbogbo ẹni ó ṣe dárò olóògbé fàjùzí tùmú khairal jaza. Kó ní kálukú múra kó ṣiṣẹ́. Kó ní kálukú múra kó ṣiṣẹ́ torí ikú ò dàgbà, ayé ti tán. Ikú tó wọlé palẹ̀ alímọ̀ọ́yìn òwe nípa fáwa ta ikú. Ẹ̀bẹ̀ lábẹ́lú wa ọba mi ṣàforíjì fún alálùmọ́ọ́yìn.
Ń bọ̀ ọmọ yìí, sẹ́yìn tọmọ yìí ṣe yìí sí kò dáa? Kẹ́yìn máa sọ fún wa pé àwa lẹ́tọ̀ọ́ káwa ṣe fún yín, ṣùgbọ́n táwa bá kú, ẹ̀yin ò lè ṣàdúrà fáwa. Ọ̀rọ̀ yẹn ò dáa fáwa táyọ̀, ọ̀rọ̀ rádaràda lẹ sọ yẹn. Ẹ ṣe ẹ̀yin náà ẹ gbóòórùn ara yín, ẹ gbóòórùn ẹnu wò, ẹ gbóòórùn ẹnu yín wò, ẹ gbóòórùn ẹnu yín, ẹ rí pé ó rùn kẹ́ ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn jáde. Ẹ odidi dókítọ̀ ṣé dáwà lẹ́sìn yẹn? Ọmọ tó kú yìí náà nísìn tó fi di pé gbogbo ayé mọ̀ pé èèyàn jáde láyé, síbáwa náà ní ń bú. Ṣé gbogbo àwọn táyà sọ pé ẹ̀yin ò lè ṣàdúrà fún wa yìí nísìn, ṣé báwa ní ń bú táyé fi rí?
Sógbó ẹ̀yìn rí ṣebí àwọn nǹkan tí ń sọ lọ́nà líle, tí ń wí lọ́nà líle náà ló fi ní ìràwọ̀ tó fi pé ẹnìkan ń jẹ́ Abu Sufyan. Só yẹ kí àwa tí ó bú ká lè jáde ká mọ̀ tó pé à ń ṣàdúrà. Àmọ́ gbàgbé kékeré yẹn o kò dọ́kàn tiwa, kò sínú àtiwa, àárí bí nǹkan kan akànfẹnujọ jà ní gbàrà tí kìnìún ṣẹlẹ̀ báyìí dé adélé wọn, àmọ́ ọ̀nà tá a gbà délé wọn. Ẹbí gbogbo wa, kódà tí ẹbí ìjọmọ ìyá kan náà, ìbí ìjọmọ ìyá kan náà nínú ìlú tá a bá ríro tí ò pa wá pọ̀, ìjọmọ ìyá Ìsìlámù ńkọ́, ó le ju gbogbo ẹ̀ lọ. Ìjọmọ ìyá mùmíní kan náà, mùsùlùmí kan náà, ó le ju ìjọmọ ìyá kan náà pé ìyá kan náà ló bí wa lọ. Ọmọ Ìlọrin lọmọ yìí, ọmọ Ìlọrin gidi lọmọ yìí, gbogbo wa ládélé wọn tá à ń sá lọ lálálálálálá, inú wa bàjẹ́. N ti ń pa wá lẹ́kùn yìí, wá ń ṣe dandan, wọn sọ pé àwa alẹ́ tó ká ṣàdúrà fún yín, kílẹ̀ yín jẹ́? Ẹ̀yin jẹ́ mọ̀lẹ́kà ni? Sẹ́yìn jẹ́ mọ̀lẹ́kà ni? Kílẹ̀ ń ṣe gan-an tó dá yín lójú pé ẹ̀ ń ṣiṣẹ́ rí?
Ojú sí kó má sọ̀rọ̀ ẹ̀yìn tán fi sílẹ̀ kó má bàjẹ́.
Kí ni kí
Ó ń pè kò ní tán. Ọ̀dà jẹ́ ń bí ẹ ọjọ́ mélòó la lò nílé ayé.
Ṣe ń gbọ́? Àbáyé náà kan tó ń wí tiẹ̀ ni o, kí ẹ sẹ́yìn gan ni kò ní tán náà ni gbogbo kálukú wa ń lò. Ẹ ṣọ́ra yín àfàbàtà yìí, ẹ ti ń ṣe nǹkan tí ò da. Ẹ pé ìyàwó àfàbàtà yìí, kíyèsí ọkọ rẹ kó pè wọ́n ṣàkíyèsí. Àfàbàtà yìí ń tẹ̀ ń ṣe yìí dandan ni. Kódà kẹ́ ẹ mọ̀rọ̀ yìí, kẹ́ ẹ dẹ̀ gbé sínú yín. Tẹ́nìkan bá kú, kẹ́ ẹ mọ́ ṣàdúrà fún un. Èmi ò ní sọ kí tèmi bá kú, torí èmi ò ní kú báyìí, ẹ̀mí mi ó gùn lágbára Ọlọ́run. Torí pé nísìnyí àbí kéèyàn tún ṣe iṣẹ́ rẹ̀ díẹ̀ sí dáadáa nísìnyí, kéèyàn fi rẹ̀ láti náà wọ̀ irú yìí nísìnyí, kí èèyàn gbọ́dọ̀ fi sáré kéèyàn níyàn retí pé ẹ ṣàdúrà fún yẹn. Ẹ ti sọ lójú wa báyìí, gbogbo wa ti gbọ́, a ti mọ̀ pé àdúrà ò lè wá látọ̀dọ̀ yín fẹ́nìkan kan wa. Ọlọ́run sì ń já kú sáájú yín lágbára Ọlọ́run. Débi tó fi jọ pé ẹ̀yin lẹ́wà agbára lẹ̀ wájú Ọlọ́run. Sẹ́ni pé ẹ gbéra yín kò nínú mùmíní gan. Ẹ wá ń kó tí àyà tí ò lọ. Ṣé àwa Ọlọ́run wa ń bá wí mẹ́wọ̀n? Ẹ̀yin yẹn wa ẹ̀já mọ́jà kú. Tí yẹn bá lọ kú, àwọn eléyìí ò ní sọ́dọ̀ fún yẹn lóòótọ́. Ohun tó ti wí ló ti wí láti gbogbo ayé yìí. Àwọn àlàyé ìwà pẹ̀lú ògùn Ọlọ́run jẹ́ kú tájú rẹ o. Débi tí mo fi retí àdúrà rẹ o. A ò ṣe dáa, ò ṣe dáa. Wàláhì kọ́lá kọjá ní tí alẹ́ ti ka eléyìí. A ẹ̀ a àwọn bàtà yìí, a aláìmọ́dé ẹ̀ hẹ́tì yín. Ọlọ́run máa ń gbọ́. Wàláhì tàláhì, mo èmi ò kí ń parọ́ o. Mo ti hẹ́tì yín, mo hẹ́tì yín ni o. Ẹ̀ ń sọ̀rọ̀ jáde lẹ́nu báyìí, ẹ̀ ń lo àyà tí Ọlọ́run sọ bá nàbì nípa àwọn kan tán jẹ́ kèfèrí tí wọn ò kírun rí, tí wọn ò kírun rí, àwọn kan ní Àbútọ́líbì. Ẹ̀gbọ́n bá nàbì ní àyà ń bá wí sáwọn ajá Àbútọ́líbì. Ah ooo, ètè mi ti ń gbọ̀n, ètè mi ti ń gbọ̀n, wàláì ètè mi ti ń gbọ̀n. Títèmi bá ti ń gbọ̀n, àwọn ọ̀rọ̀ burúkú fẹ́ jáde nìyẹn. Wàláì gbogbo alùsùn ayé mi ní sẹ́yìn, màmá mánéjà ara mi. Ẹni tó bá sẹ̀mí náà ni màá máa treat fọkọ̀ pẹ̀. Tí n bá mọ̀ pé, tí n bá rí pé ẹni yẹn tó mi láti dá lóhùn, tí kò bá wọ́ tì mí, àwọn ọmọ tá a bí tán wà lórí net tán ṣe program, àwọn ò jáde sí i. Ṣùgbọ́n irú àfàbàtà yìí, àfàbàtà yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ àfàbàtà yìí tẹ́tẹ́lẹ̀, àjọ ń ṣe tí mo láìkì yín dáadáa tó dẹ́ ẹ mọ kéwú. Ìyá àmọ̀ kéwú Ṣẹ̀tánì ni, èmi ò kéwú tànábì ni. Assignment rèé o, mo tún tún wí o. Ipò wo ni bàbá yín wà? Ṣé ẹlẹ́bọ mùṣírìkù bàbá yín àbí mùsùlùmí àbí mùmínù? Èwo bàbá yín jẹ́? Ẹ̀yin ò lè ṣàdúrà fáwa táwa bá kú. Àmọ́ àwa gbọ́dọ̀ ṣe fẹ́yìn.
Iṣẹ́ wo ló dá yín lójú tẹ́ fi rò bẹ́ẹ̀ pé ẹ̀yin jẹ́ kankan? Iṣẹ́ wo ṣé ẹ fi irun gbọ̀n lẹ̀, ẹ gé ṣòkòtò? Ah, oh. Ẹ ah, bó jẹ́ ń kó lórí láìfù yìí. Àbábàtà yẹ sọ́ra yín, wàláhì ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín. Ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn wọn, ẹ kò fábàtà yìí sí àkíyèsí pé kán kú òun bá bùtá ń lọ yẹn. À ń dárò ọmọ tó kú, à ń dárò ẹ̀mí tó kú. Ànábì kan dìde fún kèfèrí, ẹ̀mí kèfèrí tí wọ́n ń gbé lọ, òkú kèfèrí tí wọ́n ń gbé lọ, ó acknowledge ẹ̀ yá Allahu Akbar. Nítorí máa nàbì dìde fún òkú kèfèrí láti ṣàpọ́nlé rẹ̀ pé ah, ẹ̀mí kan náà ló dà wá pọ̀, ẹ̀mí tiẹ̀ ló bọ̀hùn, kọ́lá bí ó ṣàdúrà fún, ó sà dìde láti ṣe àpọ́nlé pé ah, òun ti kú mẹ́nu. Why tẹ́yìn máa sọ pé àwa tá a jọ ń kírun, tá a jọ ń lọ sí hajj, tá a jọ ń lọ humra, kiblatuna wahida wa kitabuna wahidun wa rabbuna wahidun wa shahadатuna wahida wa akidatuna wahida. Ọlọ́run tẹ gbàgbọ́ làwọn náà gbàgbọ́. Ibi tẹ́ ń kọjú sí kírun làwọn náà ń kọjú sí kírun. Gbogbo tí wọ́n ní ká gbàgbọ́, tíra ni o, kọ́dàrú ni o, sàárè ni o, ọjọ́ àlìkíyàmọ̀ ni o, gbogbo ẹ̀ lájọ gbàgbọ́. Àjọ ń kírun ni. Talẹ́ni náà tó lè fọwọ́sọ̀yà pé wájú Ọlọ́run òun kò lọ́wọ́ àlìjẹ́ náà nínú gbogbo yín? Ẹ̀yin olórí ibú gbogbo yìí, ẹ̀ ní làákàyè, ẹ̀ ní làákàyè. Kódà gbogbo ohun tí wọ́n fẹ́ sọ, ẹgbẹ́ ọ̀rọ̀ kúrò níbi ọ̀rọ̀ àfáà yìí. Gbogbo wa dìde, à ń ṣàdúrà fún wa, à ń kẹ́dùn. Mo fi Àlùkùránì búra, mo fi Ọlọ́run búra sí i, billahi alladhi la ilaha illa huwal hayyul qayyum. Odidi ọjọ́ kan ní orí fi ń fọ́ mi tí mo wà nínú ilé pé ah ah, tó ṣọ́ọ̀kì agbárí mi pé ha, síbá tó bá kọ́ àwọn ẹlòmíì ni síbẹ̀ èmi tí ń sọ̀rọ̀ yìí, mo wà nínú ẹ̀ tó máa ń bú wà tó wà láyé nígbà tó wà láyé. Ah, Ọlọ́run ò ní jẹ́ láyé tèmi, ní ayé tèmi, ní ayé tèmi, ní ayé tèmi, irú bẹ́ẹ̀ ṣe dájú yìí, Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún mi láyé. Tó bá kú díẹ̀ kí n ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yìí fún yàn, ah, Ọlọ́run pa mí dànù. Èmi ò ní dájú èèyàn kankan kì í ní ó ti kú àní ṣàdúrà fún. Ah, èmi, ah, Ọlọ́run ò ní jẹ́, èmi ò ní ṣe bẹ́ẹ̀ láyé tèmi, ní ayé tèmi ní ṣe. Kó bú mi jù bẹ́ẹ̀ lọ, sósì ẹ̀bú mi, ṣebí àkíyèsí nípa yẹn sí, ṣebí ń sọ mọ́kìbò tó ń wà ní. Ah, ó ti tọ́ báyìí. Mo ti rí kọ́mẹ́ǹtì àfáwà kan, adákẹ́, mi ní sọ̀rọ̀ kankan mọ́. Nínú àwọn èèyàn tí wọ́n kápá lórí mi láti sọ kékeré shut up, mo ti rí wọn níbí bíi. Àwọn èèyàn táwọn wò náà ni tàfi ń dákẹ́ ọ̀rọ̀ àbá tí yẹn bá fún dùndún kékeré ìlú sakara tó bá fún ní fúnkúnfún, yóò dundun kúndùn o, yóò dundun kúndùn o. Ọ̀rọ̀ burúkú ó wà ní ẹnu yìí báyìí tá a lè sọ jáde jẹ́ pé àwọn yóò ṣe yéé wàláhì tàláhì. Afábàtà yẹn sọ̀rọ̀ yín, mi ní kọjá bíi torí mo ti rí kọ́mẹ̀ntì ìkan náà àwọn afọ àwọn àgbà kan. Mi ní jù bẹ́ẹ̀ lọ, máa fún wọn ní respect, mi ní jù bẹ́ẹ̀ lọ, mi ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá wo kọ́mẹ̀ntì, ẹ rí àfa kan níbẹ̀, àfa ńláńlá ni, alùsùnà ni wọ́n, khalis sangbọ́nà, dókítà ni wọ́n, àfa ńláńlá ni wọ́n. Ẹ mọ̀ kí tẹ́ ń sọ fún wa yẹn, ẹ̀ ń wíkẹ́ẹ̀dì wa ni.
Kẹjẹ kó mọ dára lójú pé tá a bá kú ẹ̀ ní ṣàdúrà fún wa. Ah ah ah, ẹ mọ bí kàtẹ́ ń fi ọ̀bẹ hàn rànkúnmí pé á dù ọ, kẹ́ ẹ mọ sọ fún wa pé ẹ̀ ní ṣàdúrà fún wa tá a bá kú, tó lè yẹ pé àlìkíámọ̀ yìí kò easy láti dé, kéèyàn ẹni tí yàn á fi sáyé kó sọ fún yàn pé òun ní ṣàdúrà fún yàn tí yàn bá lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run náà, ẹ gbé ọ̀rọ̀ yẹn wò. Bàbá wa tí wọ́n comment yẹn, ẹ̀yẹn wo nǹkan yẹn. Kẹ́ni téèyàn ní láyé tajọ́ ń kírun tá à ń kíra wa, kó sọ fún mi pé tí n bá kú òun ní ṣàdúrà fún mi. Èmi kọ́, èmi ò ní kú o, mo kàn ń lò ó fúnra mi ni o, pé tẹ́nìkan bá kú nínú àwọn mọ̀mí ní tajọ́ ń kírun, ẹnu pé kàn ń ṣe súfí kíníkan kíníkan, ẹ bọ́ wo ni wọ́n ń ṣe tí wọ́n gbé epo lọ sí orí kíníkan, wọn lọ ń dà sí, wọn lọ ń bọ́ ni. Kátẹ́ níbẹ̀ náà ni ẹ máa tóòsì àwọn èèyàn ni, ẹ tóòsì ọkàn àwọn èèyàn kẹ́ fi jèrè rẹ̀. Ṣèbí bákan lẹ fi wá bíi tẹ́mi àti ǹjẹ́ sọ̀rọ̀ bí inú bíi tí mo tó sì náà ni mo gbé kíní pé òun síbẹ̀ ǹjẹ́ yẹn tẹ́ ẹ sọ, ẹ kàn sọ náà ni nítorí ìfẹ́ tí mo torí mo mọ̀ pé ah, àfa yìí mọ̀ kéwù, mo dẹ̀ like yín, ẹ̀yin náà sì like mi. Mo dẹ̀ láti jọ yẹn wà láìta láì láti láwà mi fọwọ́ kẹ̀kẹ́ báyìí, mo dẹ̀ dánú nítorí tí mi ìráyè rẹ̀, mi ìráyè rẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹ lọ bí àwọn èèyàn mìíràn wípé lọ́rọ̀ mi ìráyè rẹ̀. Kéwù náà ní kọ́ mọ kéwù ní sẹ́ẹ̀ mi, kéwù náà mo ti wá síbí nìsín wá àti tá a fi kún yìí, a fi kún ni gangan gangan gangan. Kí ni iṣẹ́ wa? Iṣẹ́ ìkọ́mọ kéwù ni. Kẹ́ wá sọ fún ẹni tó wà láyé pé tó bá kú ẹ̀ ní ṣàdúrà fún. Ah, kódà kẹlẹ́ lówó ẹ̀ ní bùn wa, kẹlẹ́ ní mọ́tò ẹ̀ ní fi gbé wa, kẹlẹ́ nílé ẹ̀ ní jẹ́ ká sùn bẹ̀. Ebi yóò sọ bí yẹn rí. Àmọ́ ọjọ́ gbẹ̀yìn yàn, kẹ́nìkan sọ fún yàn pé òun ò ní ṣàdúrà fún yàn, kó tún wá sọ blue black. Ah, kò dáa. Ẹni tó bá dákẹ́ rú nǹkan báwọn tí ò bá bá yín sọ̀rọ̀, ah, àwọn bàtà yìí nǹkan tẹ̀sí yẹn ò dáa o. But nítorí àwọn sheik wa, àfa ńláńlá tí mo rí tán comment nísìn, máa jáde kó n bẹ̀rọ̀ yẹn. Àmọ́ tẹ́ bá tún wá, màá wá bá yín padà. Mo ti ready yín torí ẹ ẹ ní ẹ̀sọ́ ẹni mi àti pé àwọ̀ ṣòkòtò kan náà, mo sì ní ṣòkòtò tí yín o, èmi ò lè wọ̀ torí ẹ ti ké, èmi ò lè wọ̀ ní sùsákì. Ìtẹ́mi wọ̀ ilé mi máa wọ̀, mi ò lè wọ̀ àbí tẹ́ bá wọ̀ tèmi ló kù. Mo sọ fún yín bí láìfù yẹn bóyá ẹ̀ tí ì rí tẹ́ ń sọ̀rọ̀ nípa pé mo ń sọ̀rọ̀ nípa sàárè nǹkan kan, tẹ́ ń pe àwọn ilé àbáǹdá ní kí wọ́n ṣe kíní kan tí mo fi dá yín lóhùn. Èmi lè wọ́ ṣòkòtò yín tí yín o ti tínrín jù, mi lè wọ́ ṣòkòtò yín, ẹ ti gé èyí tẹ́mi ó wọ́, èyí tẹ́mi wọ́ ilé mi máa wọ̀. Ẹ̀kọ́ bẹ́ẹ̀ sọ kí àbí àwọ̀ ṣòkòtò jà, tẹ́ bá fẹ́ jà máa jà o dáadáa. Mo láìkì irú yín láti bá jà nítorí pé àjọ tóra wa, mi jù yín lọ, ẹ jù mí lọ, ọ̀rẹ́ ni wá. Àwọn kéèké àwọn ọmọ dédé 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 sẹ́ńjì náà, àwọn ọmọ ọgbà lọ́wọ́ wọn níbi ọjọ́ orí mi ní dáhùn lóhùn, kò ní kò dẹ́tọ̀ sí mi kí mo dáhùn yín lóhùn. Bọ̀ ẹ̀yin tó bá jẹ́ pé tọ̀rọ̀ ìmọ̀ náà ni ẹ jáde, mo fẹ́ kẹ́ ẹ kọ́ wa ń kéwù, ṣùgbọ́n ìmọ̀ kéwù gan, ó yá ẹ jáde akọ́ wa ń kéwù lórí ọ̀rọ̀ tí a sọ nípa ti sàárè tí ẹ ń bá wa sọ. Ẹ jáde, mo fẹ́ kẹ́ kó mọ̀ jáde, àbábàtà yìí, ẹ kó mọ̀ jáde, ẹ kó ìmọ̀ jáde, akọ́ wa ń kéwù lórí ọ̀rọ̀ sàárè ta sọ. Àwọn ṣẹ́kọ̀ wa Dr. Sanusi Láfíàjì, àfàgbà ní àlè kíma, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́, ẹ ní gbọ́n kan lẹ́nu mi mọ́, màá jáde kó mi ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú kí mú mi ní ẹgbẹ́ mi tájọ́ ń kírun, tájọ́ ń kọjú sí kíbla kan náà, àgbà Àlùkùránì kan náà gbọ́, agbọ́lọ́hùn kan náà gbọ́, àkídà pé ah, kádàrá ó wà, tó bá dẹ̀ ṣẹlẹ̀ lórí yàn, èèyàn gbọ́dọ̀ sọ pé òun fẹ́ mi orí, Ọlọ́run ló kọ́, àgbà gbọ́, àgbà gbogbo nǹkan gbọ́. Kó sọ fún mi pé tí n bá kú, òun ò ní ṣàdúrà fún mi. Kì í ṣèmi náà ń wí o, torí wọn ò lè ro kúrò mi. Ẹ bá ro kúrò mi, wàláhì tàláhì súnmọ́ bí wọ́n dàn wò. Tó bá lo 1 years láyé, ah, Ọlọ́run wò ó ṣe fún ọ ni. Tó bá ro kúrò mi, mo fi Ọlọ́run búra, wọ́n dàn wò, kó o ro láti inú àtì rẹ. Èmi kọ́ lọ́fọ́ táyé sọ̀rọ̀ fún yìí o. Wọ́n ní àwọn ò lè ṣàdúrà fáwa, bóyá ẹ̀ tí gbọ́ kí ní ẹ̀sà, wọ́n láwọn ò lè ṣàdúrà fáwa, kí àmọ́ àwa lẹ́tọ̀ọ́ ká ṣàdúrà fáwọn, torí àwọn ò ṣe ẹ̀ ń fọwọ́ gbáyà. Màá dẹ̀ wá màá bá yín, màá sọ fún yín, àáfàá tó ké Kùránì, tó mọ Kùránì, tó hágbó nǹkan, tó déwájú Ọlọ́run tó bá kankan, màá sọ fún yín kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ tẹ́ ṣe, ẹ ti kó bára wájú Ọlọ́run. Ẹ ń ṣe di àwù, ẹ fọwọ́ gbáyà pé tó pé àwa ò ṣẹbọ kankan, àwa ò ṣe kíní kankan. Kílẹ̀ mọ̀ tó ń pè lẹ́bọ̀? Ṣé ẹ̀yin fẹ́ sọ fún wa pé ẹ̀yin mọ̀ nìyẹn?
Ẹ jẹ́ kó mẹ́ nítorí àwọn sheikh wa tó ti ní kí n mẹ́nu kó mẹ́ bàbá wa láfíàjì, Sheikh Sanusi. Subhana rabbika, salamu alaykum.